Àṣàgbá kan Nàìjíríà yìí, gbogbo ìjọba tí bá tọ́ ló wọ́n ṣàánú wa báyìí bí ọ̀bá rẹ̀ wọ́n á pa á.
Wọ́n yin pin.
Gbogbo ìjọba tí wọ́n bá ṣàánú wa wọ́n pa á ni. Ẹnu èéṣe bàbá yìí bàbá kà ní èyí tó débẹ̀ yìí bàbá mágàjì wa yìí ó lò sí ní èpè yín tẹ̀ ń sẹ́ fóun Ọlọ́run lọ́mọ ọdún tí ń lò. Àmọ́ díẹ̀ díẹ̀ ń kọlù ìwà bá ṣe bẹ́ẹ̀ ìyẹn bẹ́ẹ̀ gun ọkọ̀. Gbogbo pírẹ́sẹ̀ntì wa dáadé ní kò sí ìlọsùn fún ọkọ̀ yìí. Èpè yín lọ́wọ́ mọ́tò ló fẹ́fẹ́ nu gún ni ẹ̀yin ni.
آمين.
Ẹ kọ pé káwọn àfọ wa ṣàdúrà fún yín láàárọ̀. Ẹ wàá máwọn owó kan olùsí owó tuntun tuntun bíi mẹ́rin mẹ́rin 500 bíi mẹ́rin. Ẹ máa fi sí ọjà àwọn àfọ ẹjọ́ kọ́lọ̀ ń jẹ́ kí n ṣe 80 báwa bá wá dé. Ẹ ní ẹ tí ẹ ní yọ ẹ máa gbé nínú pásì nínú báàgì báyìí ẹ máa gbé fáwọn. Bá kí lòun sì wí. Ọkọ̀ọ̀kan ní ẹ wo bàbá yín ń wí fún yín pé ní bàbá yín ò pé. Wọ́n àti ẹ̀wọ̀n ọ̀ràn wọn mọ́ èpè ní ọ̀ràn yín bàbá aládùn àti fún yín mọ́ á sẹ́ èpè lé yín torí pé yàtẹ̀ fi jẹ wá ìpọ̀. Ìgbẹ́ nìkan wà á ká wa mọ́. Lẹ́yìn Ọlọ́run ipa àwọn tó kù tọ́ka Nàìjíríà àwọn jòkó. Bó ti jókòó ní dábàá pé sóbì nísìnyí báwa bíi mẹ́wàá bá bọ́lẹ̀ bẹ́ẹ̀ ń pè pè wọ́n ṣe kankan o ẹni pé wọ́n kọ́ bọ̀lẹ̀ wọ́n sì bọ́lẹ̀ lọ́kọ̀ pa pa tọ́kọ̀ tí ìdúró tá ti ń bọ́lẹ̀ á sì túká ní. Bí kíkà bọ̀ sọ̀rọ̀ pé sọ mí lẹ̀ nígbà wọn dédé wọ́n pe àwọn tọ̀hún ni. Àwọn àgbẹ̀ ọ̀nláyìn ló wà ó lè máa rí bọ́ ẹ wà láàyè.
وبحق
Àlẹ́ ẹlòmí ọmọ ọ̀rọ̀ sọ ní mẹsáyà wa ló dé, mẹsáyà wa ló dé. Àṣẹ méjì kúnyà wa ló wọlé. Ìyá yẹn là ń jẹ lọ́wọ́ yìí. Wọ́n gbá wọn lọ́kàn. Àṣẹ yíyà nígbà wọn bá ṣe mòlídìí náà táwọn ń gbá kínní lálẹ́ tí wọ́n ń gbálẹ̀ láàárọ̀. Àjàmú lọ gbá. Bí mòlúdì sẹ́ńsì lọ gbá. Bí mòlúdì CD lọ gbá. Níbi mòlúdì tí wọ́n ń gbá láàárọ̀. Àwọn ń gbé àá ní iná. Níbi mòlúdì mọ́tò láwọn mòlúdì.
يوم يقوم الحساب. كذاك أنت رحيم فارحم إلى اللبيب ذا شيخنا تاج علمي يوم يقوم الحساب. واغفر لعبد الرحيم، واغفر لعبد الرحيم، واغفر لعبد الرحيم أني واسي أباي فرحم أنت رحيم يوم يقوم الحساب. واغفر العبد الإلهي جميع كمالي أنصره والتلابا يوم يقوم الحساب. ألحقهم يا إلهي في زمرة المرسلين وكل أهل الهداية يوم يقوم الحساب. هذا مؤسسنا في العلم والأدب عبد الرحيم فريد العصر في العربي، وهو الذي عيشه درس لمن عقله.
الأدب. الله يرحمه، الله يكرمه، الله يبعثه في أحسن الصور، الله يبعثه في أحسن الصور. آمين.
Bisimilahi Rahman rahim. Ẹ dákun ẹ jẹ́ gbogbo wa wí bẹ́ẹ̀.
بسم الله الرحمن الرحيم.
Alhamdulillahi rabbil alamin.
الحمد لله رب العالمين. الرحمن الرحيم.
Maliki yawmiddin.
ملك يوم الدين.
اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم.
اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم.
Ọlọ́run bá wa kẹ́ Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Ọlọ́run bá wa gẹ́ Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Àwọn ìyàwó ẹ̀, àwọn ọmọ ẹ̀, àwọn sọ̀hábà rẹ̀, àwọn almuhajirun àti àwọn Ansar. Ọlọ́run bá wa kẹ́ wọn papọ̀ mọ́ Ànábì wa Muhammad.
آمين.
Ọlọ́run kọ́ wọlé abẹ́ bá wa kẹ́ bàbá wa àlùfáà àgbà tí wọ́n sùn lábẹ́òkúta.
رحمه الله تعالى.
Ọlọ́run bá kẹ́ bàbá wa Àlàájì àgbà ní Mọ́sígbá.
رحمه الله تعالى.
Ọlọ́run bá kẹ́ bàbá wa oníwàásí àgbáyé.
رحمه الله تعالى.
Ọlọ́run bá kẹ́ bàbá wa lágége, bá kẹ́ bàbá wa lágbàjì.
رحمهم الله تعالى.
Àti gbogbo àwọn ẹni Ọlọ́run pátá.
آمين.
Ilé tá a wà yìí, àwọn èèyàn pọ̀ ń bẹ púpọ̀.
رحمكم الله.
Ọlọ́run dákun, bá wa kẹ́ bá mi Èkó. Bá wa kẹ́ ìyá wa ìyá Èkó.
آمين. آمين.
Bá wa kẹ́ gbogbo àwọn tó ti lọ́nu ilé tá a wà yìí.
آمين.
Ọkùnrin wọn, obìnrin wọn, méke wọn, àgbà wọn, Ọlọ́run bá kẹ́ wọn.
آمين.
Àwọn òkú ẹnìkọ̀ọ̀kan tiwa náà, Ọlọ́run mọ́sà bá wa kẹ́ wọn.
آمين.
Bisimilahi kul huwa Allah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Àfa àwọn àgbà ń bẹ ń jòkó. Ìmáàmù Maraba.
دام الله حياته.
Àti ń bọ̀ tipẹ́ àwa pẹ̀lú rẹ̀. Àríkí àríyọ̀ sì la máa kíra wa.
أكرمكم الله.
Èèyàn dáadáa sí ní bàbá tó bí wọn.
الله.
Ọlọ́run kọ́ wọn láì sírú ara rẹ̀. Àfa àwọn àgbà ìmáàmù Maraba ẹ̀ ní kájú kú.
آمين.
Ọlọ́run ò sì ní dọ̀tí.
آمين.
Ọlá alẹ́ tí wọ́n ti bí.
آمين.
Àfa àwa tí wọ́n wà lọ́wọ́ ọ̀tún mi ní iná. Ní tí mo tọrọ fún àfa àwọn àgbà ìmáàmù Maraba, Ọlọ́run mọ́sá sí bẹ́ẹ̀ fẹ́ yín.
آمين.
Ọlá ìjẹ́ kan ṣoṣo Ọlọ́run.
آمين.
Àfa àwa ọmọlẹ́yìn òun bẹ́ẹ̀ ń jòkó. Àfa ọmọlẹ́yìn nu, ọmọlẹ́yìn, ọmọlẹ́yìn, ọmọlẹ́yìn. Gbogbo wọn bẹ́ẹ̀ sí baba ọmọlẹ́yìn Aláàjì àgbà ni wọ́n.
الحمد لله.
Ọmọlẹ́yìn Aláàjì àgbà ni wọ́n. Kọ́dà àfa àgbà máa lọ ilé wọn. Ọlọ́mọsà kẹ́ àfa àgbà. Ọkẹ́ gbogbo àwọn tẹ́ bá rí wọn tán pé ọmọlẹ́yìn eléyìí máa kéwú, ọmọlẹ́yìn eléyìí ní mímà, ọmọlẹ́yìn ọ̀dà abẹ́lẹ́ yìí, àlùbáríkà àfa àgbà wà nílé wọn.
آمين.
Òun lọ́lọ́ fi ṣe bẹ́ẹ̀.
آمين.
Àfa àwọn ọmọlẹ́yìn ọlọ́wọ́n wọlé àfa àgbà. Nítorí kú tó ń bọ́ lọ́hùn sọ bẹ́ẹ̀ tí ń ṣàdúrà yọ, ọlọ́wọ́n tó dín kún fún ọ.
آمين.
Gbogbo ẹ̀yin jàmá wa tá a jọjọ́ máa kéwú tá a wà ń bí. Ọlọ́mọsà fún gbogbo wa náà lálùbáríkà.
آمين.
Bẹ́ẹ̀ bá kéwú yọ̀bá sálùbáríkà ń bẹ̀ yọ kàn máa kéwú ni.
Kéwú bí ọba ní tẹríba kò ní rí lò.
كرمكم الله.
Bẹ́ẹ̀ bá kéwú tí ọba ní ìbẹ̀rù Ọlọ́run kò ní rí lò. Ayé sì ní màkọ́mọ́kéwú. Ẹni tó ju ìmọ̀ lọ, òun náà ní tẹríba, òun náà ní ládàbí. Bí bàbá wa Alhaji àgbà ti jẹ́ wà níyì Ọlọ́run tó, ìbẹ̀rù Ọlọ́run ó sì ju tí bàbá wa Alhaji àgbà kéńkéwú lọ.
كرمكم الله. كرمكم الله. حسن الكمال دراسة فنية.
Ẹ̀yin ìlú Iléṣà tẹ́ wà ń bí lónìí, bẹ́ẹ̀ bá tó ń wọ̀lú yín lọ, ẹ̀ nífẹ̀ẹ́ jẹ́ sọ̀kalẹ̀ lọ.
حسن الكمال دراسة فنية.
Èmi náà sì wá Iléṣà rí. Ìjàmà ni mo gbé, ìjàmà ọ̀dọ̀ wọn ni mo gbé. Ńbẹ̀ ni ńgbà mo dé láti school, mọ́mì mi wá wà ní Iléṣà, mo wá wá wọn lọ. Wọ́n wá ti sọ fún mi pé bí mọ́tò bá ti gbé ọ kó pé ìjàmà ló ti fẹ́ bọ́lẹ̀. Ọ̀rọ̀ tí ń sọ yìí lọ bí 30 ọdún àtọdún 5.
سبحان الله. حسن الكمال دراسة فنية.
Torí pé pàkó yìí ń jọ́nà lọ́hùn-ún, ilé ìyá mi ni wọ́n ti jẹ pàkó yìí ń bẹ̀.
Akramakallah.
Níléṣà àwa là ń jẹ. Ẹ̀yin Iléṣà náà lè wá bá wa lónìí. Àwa jẹ́ pé ẹlẹ́fọ̀ọ́ tọ́pàdé ẹlẹ́kọ̀ọ́ Ayédáadé ni. Àmẹ́ni yóò jẹ́ ọba dààmú ẹnu ara ẹ̀. Ẹ̀ná bá bẹ́ẹ̀ ṣe wàhálà lérí tí ó jẹ ní gógó wọn fún òun lẹ́kọ̀ọ́ àti ilá yóò dààmú kó tó jẹ tán.
حسن الكمال دراسة فنية.
Ọlọ́ba akẹ́ ọba Alhaji àgbà.
وكتاب القرآن خير الوالي. وكتاب القرآن خير الوالي.
Gbogbo ẹ̀yọ́ ọmọ akéwù tàjọ jọ ọmọ akéwù tàjọ wà bí. Kò sí ní táwọn wá kí tọ́ta yọ àlùbáríkà. Ọlọ́mọsá fún gbogbo wọn àlùbáríkà.
آمين.
Wọ́n ní kí ni ń jẹ́ àlùbáríkà? Wọ́n ní ká hikmatun min Allah. Wọ́n lọ́dà gẹ́gẹ́ bí oògùn tí máa ń sàrà Ọlọ́run tọ́lọ́run bá jọba tí máa làágùn ẹni oògùn ní bá ti á kán sínú ìgbésí ayé tiẹ̀ tó kán sínú sẹ̀mí ayé tiẹ̀ ó bẹ̀rẹ̀ sí ní dé yẹn nu ayé nu.
الله.
Ọlọ́mọsá jọ kán sọ̀rọ̀ ẹ̀dì kọ̀ọ̀kan.
آمين.
Afáàtọ̀ yìí.
Àtọ́yìí bí.
Àtọ́ yìí bí.
Akramakallah.
Òun ni gbogbo wa wá bá jòkó lẹ̀ dáadáa. Òun ni gbogbo wa wá bá lónìí.
كرمكم الله.
Ń ṣe
مولد النبي
ń ṣe maulidi nàbí. Bàbá ìtúnṣe sà àtúndégbọ́ táwọn kan tẹ̀lé bá ti ń ṣe yìí ọ̀dà. Bí wọ́n ti máa wá wí tó wọ́n ti máa sọ tó sí àlàtò yìí, ẹni ọba tó bẹ̀ kọ́ wá tú aká.
Ọyọ ọkùnmọ̀dé.
Kó pé a mo rí ẹ̀ ń ṣe wẹ́ndé a lè rí láíláí wọ́n yà lè sọ. Ó yẹ ká tiẹ̀ wá bíra wa léèrè. Ẹ bá wa ń sọjọ́ bí ara wa tí wọ́n máa fẹ́ lómi mọ́tò ìjọ tí ń ṣe, wọ́n á ná ẹlòmíì nílé ìjọ tí ń ṣe. Ẹ dákun, kí ló wá dé tá a bá ṣe tànàbì?
صلى الله عليه وسلم.
Ẹ̀ ń tọ́lọ́hún torí ẹ̀ dá gbogbo nǹkan.
الله عليه وسلم.
Ẹ̀ ń bọ̀, ẹ má fi àwọn tá a gbowó lọ́wọ́ wọn sínú òòrùn o. Béèyàn lọ the last chair yóò jáde ńgbà bá pè.
ولد الهدى تبسم وثناء.
Bàbá wa máa ń mọ́ra bá wọn tó ní prógámù kan ní bá ẹ̀wọ̀n gan. Wọ́n kọ́nà wọ́n ti ń pè é. Àwọn ní òun sábẹ́ kí n ṣàdúrà kí n bẹ̀rẹ̀ kóun tó máa lọ ni. Ọlọ́run fi ṣe sọ Ìmáàmù Maraba.
آمين. ولد الهدى فالكائنات ضياء وفم الزمان تبسم وثناء.
Sójà ń bẹ láàrin wa ní ìbáyìí.
الروح والملأ الملائكة حوله.
Bẹ́ẹ̀ bá fi gbogbo èèyàn sínú ọ̀rùn, wọ́n lè máa pé ọ̀rùn ń dààmú àwọn. Ẹ bá fi sójà nú ọ̀rùn kọ́dà kò ní complain. Torí pé wọ́n lè dúró 24 hours nínú ọ̀rùn.
والله.
Gbogbo wọn la kí pé wọ́n káàbọ̀.
كرمكم الله.
Sheikh wa Tayyibi. You are welcome, sir. Ẹ káàbọ̀. Àbá àjẹtùmọ̀ bí ń wí kankan.
ولد الهدى فالكائنات ضياء.
Ṣé kí wọ́n tó bí ànábì?
صلى الله عليه وسلم.
Ẹnu òkùnkùn láyé wà. Ẹnu òkùnkùn láyé wà.
ولد الهدى.
Ẹni tó wù kálukú ní í ṣe. Ẹni tí ń bọgi, ẹni tí ń bọ omi, ẹni tí ń bọ iná kí wọ́n tó bí. Àmọ́ jọ wọ́n bí ànábì Muhammad.
صلى الله عليه وسلم.
Ìlọ́wọ́ àṣẹlẹ̀ ńjọ́ náà.
فالكائنات ضياء وفم الزمان تبسم وثناء.
Fálíkà iná tó lè yá o. Wọ́n bí tẹ́lá yìí. Àyẹ̀wò amálẹ̀ gbòò.
وفم الزمان تبسم وثناء.
Àṣìrẹ́ ni wọ́n.
وفم الزمان تبسم وثناء.
Wọ́n bí ìmọ́lẹ̀ ìmọ́lẹ̀ Ọlọ́run gba ayé.
La ilaha illallah.
Bàbá mu zamani.
وفم الزمان تبسم وثناء. وفم الزمان تبسم وثناء.
Sumu tabassumu wàfànà. Ẹnu gbà ha.
تبسم وثناء.
Ìgbàlẹ̀ músẹ́. Wàfànà. Kò sí tọ́gba ayé jọ́nà. Ànábì Muhammad ni wọ́n yìn.
فهو المبارك.
Èyí ṣe kí ló ní orí bẹ́ẹ̀? Wọ́n bí àwọn yòókù náà. Àwọn ànábì Ọlọ́run yòókù wọ́n bí wọn. Sheikh wa Tayyibi wọ́n bí wọn. Àmọ́ èyí ṣe títà ànábì wa rí bá.
فهو المبارك.
Ànábì gan làlùbáríkà.
فهو المبارك.
Ànábì làlùbáríkà.
قد أتى في ركبه.
Al-khayru wal-is'adu wal-i'ta'u.
الخير والإسعاد والإعطاء.
Fáwọn mubaraku. Ànábì gan làlùbáríkà. Àtọ́jìbí ànábì gan ni àlùbáríkà. Ànábì tó ń kó jáde lónìí.
قد أتى.
Àwa ń ṣe bẹ́ẹ̀dẹ̀ tara wa. Ẹ polórin, ẹ bà ná owó. Ọlọ́run kó ṣàánú àwọn àfa kọ́mọ̀sí alátọrọ jẹ.
آمين.
Ẹ kọ pé káwọn àfa wa ṣàdúrà fún yín láàárọ̀. Ẹ wàá máa wọn owó kan olùsí owó tuntun tuntun bíi mẹ́rin mẹ́rin 500 bíi mẹ́rin. Ẹ máa fi sí ọjà àwọn àfa ẹjọ́ kọ́lọ̀ ń jẹ́ kí n ṣe 80, kọ́lọ̀ ń jẹ́ kí n ṣe 70, kọ́lọ̀ ń jẹ́ kí n ṣe kíní ní náírà márùn márùn mẹ́rin tuntun tuntun. Ẹ àwọn àfa àròlé bá a bá wa dé ẹ ní ẹ tí ẹ ní yọ ẹ máa gbé nínú pásì nínú báàgì báyìí ẹ máa gbé fáwọn báàgì lòun sì wí. Ọkọ̀ọ̀kan ní ẹ wo bàbá yín ń wí fún yín pé ní bàbá yín ò pé.
فهو المبارك قد أتى في ركبه.
Àwọn àfáàní ni wọ́n tọrọ àlùbáríkà fún yín lẹ́bi débi ẹdẹ ni. Àwọn àfáàní ni wọ́n tọrọ àlùbáríkà fún yín ní ọ̀nà yín fi là gbòòrò. Àwọn àfáàní ni wọ́n tọrọ àlùbáríkà fún yín lẹ́bi jẹgbẹ́ yín mi lọ, ẹgbẹ́ yín mi láyè tí ẹ̀ dá tó ti yín. Àwọn àfáàní ni wọ́n bá yín bẹ lọ́hùn. Àwọn tó bá yín bẹ lọ́hùn náà lẹ́ ń kó náírà márùn mẹ́rin síwájú wọn. Bàtọ̀ bá bẹ̀rẹ̀, àwọn tẹ̀ gbọ́ tí wọ́n wí, àwọn tí ń bú gámì, wọ́n ti sá pamọ́. Èmi kọ́ o, Ọlọ́run máa ní. Ọ̀fẹ́ ní gbogbo owó tán, èyí wá gbé èmi kọ́ o, Ọlọ́run máa ní. Àti ń bú gáhùn, wọ́n ti sá pamọ́ o, kí lẹ́yìn bẹ́ẹ̀.
فهو المبارك قد أتى في ركبه.
Al-khayru wal-is'adu wal-i'ta'u.
الخير والإسعاد والإعطاء.
Àwọn tó máa wí òsì ni.
الخير والإسعاد والإعطاء.
Àwọn tó yin ànábì báyìí, kò sí kankan, wọ́n wọ àlùjánnà.
الخير والإسعاد والإعطاء.
Ànábì nìkan ní jẹ́ bẹ́ẹ̀.
الخير والإسعاد والإعطاء.
Ẹ wo wàhálà tó rí nítorí kókó bá jíṣẹ́ Ọlọ́run.
صلى الله عليه وسلم.
Ẹ wo dààmú tá ànábì rí nítorí kó bá jíṣẹ́ Ọlọ́run.
صلى الله عليه وسلم.
Ẹ wo fìtínà tá ànábì rí nítorí kó lè jíṣẹ́ Ọlọ́run.
أنت المسمى أحمدا ومحمدا.
La ilaha illallah, la ilaha illallah.
أنت الذي شرفت بك الأسماء. أنت الذي شرفت بك الأسماء.
Ẹ wo dààmú tó rí, wọ́n lè pọ̀lú bàbá ẹ̀ lédi kó fẹ́ jíṣẹ́ Ọlọ́run. Táwọn lè lélẹ̀ bàbá rẹ̀ lérí pé ó jíṣẹ́ Ọlọ́run náà àwọn afáàní sìn. Tí wàhálà ò ní ṣẹlẹ̀, Ọlọ́run ní máa lọ, ó sì jáde, àti kó lè bá a parí iṣẹ́ ìtọ́lọ́run rán ni. Kí ẹ wá kí a má ṣe mòlídìí eléyìí. Kí ni ká máa ṣe? Sọ́jọ́ bíi tiyín ni ká máa ṣe. Lóòótọ́ ni, ànábì ò ṣe ọjọ́ bíi ara ẹ̀. Àwọn khulafa ar-rashidun, àwọn náà tí wọ́n rólé lẹ́yìn ànábì, kò sẹ́ni tó ṣe mòlídìí ànábì.
صلى الله عليه وسلم.
Ntọ́wá múrú àwọn bàbá alájà àgbà tí wọ́n ṣe mòlídìí. Ntọ́ múrú bàbá alágége wọ́n ṣe mòlídìí. Ilé ìdásàláàtì wọ́n ṣe mòlídìí. Bàbá alágbàjì wọ́n ṣe mòlídìí. Àwọn àfa jàǹkàn jàǹkàn lu ẹnì kọ̀ọ̀kan wa ni wọ́n ṣe mòlídìí. Kí ló wá dé tà ní ṣe?
أنت المسمى أحمدا ومحمدا.
Abáde jẹ́ yúwẹ̀ fún yín tó jẹ́ ọwọ́ ayé wá táyé fi di gbòò tèmálẹ̀ fáwọn mubaraku.
فهو المبارك قد أتى في ركبه.
Ṣéwù Tọ́yìbí, ànábì gẹ̀rẹ́ àlùbáríkà kọ́dá tá fi rọ́kìbì yìí, ó sì gùn nǹkan dé, kí ló gùn dé?
الخير
Ànábì dáyé, òòrè dáyé. Ànábì dáyé, orí èrìire dáyé.
والإسعاد والإعطاء.
Dáyé, ọrẹ gan lòun gan jẹ́ fáyé.
على خير والإسعاد والإعطاء.
Al-khayru wal-is'adu wal-i'ta'u. Àwọn àdàbí àgbẹ̀ni.
على خير والإسعاد والإعطاء.
Ẹ sì pé sallallahu alayhi wa sallam.
وهو المبارك قد أتى في ركبه.
Ṣéwù Àtọ́yìbí. Ilé àwọn alájí àgbà láwọ̀ yìí. Ilé àwọn alájí àgbà ńbẹ̀ láwọ̀ yìí. Bàbá Amáhùndé ó sì ní bí wọ́n ti jẹ́. Ntọ́lọ́hún ṣe fún ànábì pọ̀.
صلى الله عليه وسلم.
Aláàánú là nábì.
صلى الله عليه وسلم.
Aṣáájú là nábì.
صلى الله عليه وسلم.
Àwọn aṣáájú wa tò ní àánú dà lọ́dọ̀ wọn. Àwọn eléyìí wa Àánú dà lọ́dọ̀ wọn. Gbogbo ọjọ́ Jímọ̀ sì ni wọ́n lọ National Central Mosque l'Abuja, wọ́n sì ń gbọ́ wáàsí. Wáàsí ẹ̀wà ọ̀ràn wọn mọ́, èpè ní ọ̀ràn yín, bàbá aládùn àti fún yín mọ́, á sẹ́ èpè lé yín torí pé yàtẹ̀ fi jẹ wáyé pọ̀. Ìgbẹ́ nìkan wà á ká wa mọ́. Lẹ́yìn Ọlọ́run, ipa àwọn tó kù tọ́ka Nàìjíríà, àwọn jòkó. Bó ti jókòó ní dábàá pé sóbì nísìnyí, bá àbí mẹ́wàá bá bọ́lẹ̀ bẹ́ẹ̀ ń pè pè wọ́n èsè kankan o, ẹni pé wọ́n kọ́ bọ̀lẹ̀ wọ́n sì bọ́lẹ̀ lọ́kọ̀ pa pa tọ́kọ̀ tí ìdúró tá ti ń bọ́lẹ̀ á sì túká ní.
فهو المبارك.
Èé ṣe bàbá làwọn ọlọ́pàá tá a sá mọ́ ẹ ń wọ̀n jalè ń wọ̀n bá yẹn ṣe 419 bọ́lọ́pàá dé tán bọ́ọ̀lẹ̀ bẹ́ẹ̀ oníkà mọ̀ wọ́n pé kí ló kí ni níbo wọn á lọ. Ìtọ́jẹ́ tí wọ́n rí báwọn ni pé àwọn ti bá ara wọn jẹ́ lórí ìgbà abẹ́ 50 naira. Ara wọn fín lérí 50 naira tá à ń fún wọn. Àwọn eléyìí bọ́ ọ bá na 50 naira tó o bá mọ̀ ọ́n náà wọ́n ò fi ọmọ jẹ owó sì gbé mi àwọn yé.
فهو المبارك قد أتى في ركبه.
Fáwọn mubaraku qad ata fi rakibi mọ́jọ́jẹ́ fi rakibi.
فهو المبارك قد أتى في ركبه الخير والإسعاد والإعطاء.
Ànábì wa láàánú.
Sallallahu alayhi wa sallam.
صلى الله عليه وسلم.
Gbogbo àwọn tá à ń gbọ́ táwa mú orí lọ́dọ̀ ṣéèkù wa Tayyibi lónìí, ẹ̀jẹ̀ gbogbo ọlọ́ láàánú. Ẹnu tẹ́ mú lọ lẹ́nu lọ́ọ́ láàánú ọmọnìkejì rẹ, lọ́ọ́ láàánú ẹni tẹ́ ẹjọ́ kọ́lé tira yín, bọ́ ọba ní kó nídìí àánú rẹ ṣe fún. Aláàánú là nẹ́bi tó múnu tó ń kí wa.
Sallallahu alayhi wa sallam.
Aláàánú là nẹ́bi tó ń gba Ìsìlámù wa fún wa.
صلى الله عليه وسلم.
Sallallahu alayhi wa sallam.
Ọ̀sàánú ni ẹ dédé kẹ́ ẹ dé mọ́kà fún pé ìdí ànábì kan ni ọwọ́ àkókò yín àyìn ńgbà ìyá yín wọ́n bí sí ńgbà àwọn abìtán yìí ọwọ́ akọ́ tiẹ̀ tiẹ̀ tó kọ́kọ́ kọ́ ni ńgbà wá yàtọ̀ lọ́wọ́ tó kan ọ̀tọ̀ lọ́tọ́ akọ́ ti bẹ̀ wọn.
Sallallahu alayhi wa sallam.
Kò ní lè.
والله يا خير الخلائق إن لي
Ẹ bá wo ẹni táwa ní wo tí wọ́n ní wo tẹ̀mí ní. Ànábì wa dé àmútó ní gbogbo wa yìí ká lè súnmọ́ Ọlọ́run ká lè lọ́dọ̀ Ọlọ́run dé. Ẹ wá wo Ìsìlámù ọwọ́ àwọn náà bá a ti ń wá ń ṣe àti fi kárí mi kún Ìsìlámù. Ọlọ́run ọjọ́ iṣẹ́ wa wò báyìí ní nígbà kìámà. Kárí mi tí ó bọ́ lẹ́nu ọ̀sẹ̀ lómi. Ní tí ó kù tó nǹkan mọ́.
قلبا مشوقا لا يروم سواك.
Ẹlòmíì lọ Mákà ó dé ńgbà tí wọ́n parí gbogbo ẹ̀. Ó sì pe àwọn amúlùdùn ilé ìsèpàtì lálẹ́. Aláàjì tó lọ rí Ọlọ́run tó dé tó dì má káábà lọ́run tó fẹ́ lè máa pọ́n lá. Ẹlòmíì dì má káábà bí káábà sọ̀rọ̀ pé sọ mí lẹ̀. Ńgbà wọn dédé wọ́n pe àwọn tọ̀hún ni. Àwọn àgbẹ̀ ọ̀nláyìn ló wà ó lè máa rí bọ́ ẹwà láàjì.
وبحق جاهك إنني بك مجرم.
Aláàjì tó lọ rí Ọlọ́run tó dé tó sì rí wàhálà ó sì gbọ́ ń pa wọn fìtínà tá nàbì ṣe, ọgbọ́n pa wàhálà tá nàbì ṣe, ọgbọ́n pa dààmú tó bá nẹ́bí Muhammad lórí Ìsìlámù, ọgbọ́n pa bí wọ́n ti fìtínà rẹ̀ tí wọ́n kà lẹ́yìn ọ̀kankan ṣe gbogbo ẹ̀ tó.
Sallallahu alayhi sallallahu alayhi sallallahu alayhi wa sallam.
Àwọn adé wa gbé kíní bíi tó dé sábàkà, àwọn akẹ́yìn méjì. Òun gangan ló wá bọ́ wájú wọn, òun náà wá gbé kóòkì kẹ́lá ní báyìí, kóòkì tí wọ́n gbé dání ni wọ́n ti bu nǹkan sí. Ntí yóò jẹ́ mọ̀ pé nǹkan bẹ́ẹ̀ nu kóòkì. Níjọ́ wọn àtàlà àwọn gba kóòkì pé Ibrahim lákùn jẹ́ kí n mú kẹ́kàn. Bẹ́ẹ̀ mú kẹ́kàn nísìnyí ń lọ òkè òyìn nu. Torí ntí wọ́n pò papọ̀ mọ́ kóòkì ni ọ̀dà. Aláàjì tó wá darí Mákà tó sì rí gbogbo sí ànábì lọ́wọ́ ní wọ́n ti ń tàwí.
Sallallahu alayhi wa sallam.
صلى الله عليه وسلم.
Ànábì dààmú torí àwa lè wúmọ̀ rẹ̀.
Sallallahu.
والله يعلم أنني أهواك أنت الذي لما توسل آدم.
Wọ́n bá ànábì bí olórí ọ̀rọ̀ òní òní tán bí wọ́n gan bá wá tán gbọ́.
أنت الذي لما توسل آدم.
Wọ́n ní kó owó tànẹ́ Muhammad yọ̀rọ̀ yọ yanjú, òun gbọ́ padà bí bàbá rẹ̀ bá jíwá kò ní yanjú. Bí wọ́n gan bá wá tán kọ̀rọ̀ tó yanjú ńkọ́.
أنت الذي لما توسل آدم.
Wọ́n fà ànábì bí olórí ọ̀rọ̀ òní rárá ọgbà tani wọ́n wà fi bí ọ̀tọ̀ ọgbà.
Sallallahu alayhi wa sallam.
أنت الذي لما توسل آدم.
Àfàǹkì ànábì ní bá wọ́n ní wà ànábì rẹ̀ tó ṣe pé nígbà tá ànábì Ádámà tó kan fìtínà tọ́lọ̀ ní ẹ̀ máa bẹ láti jẹ́ náà wọ́n ti bẹ láti jẹ́ náà bẹ́ẹ̀ wọn ò rí òun ara wọn rí, òun àtìyàwó ẹ̀ òǹgbẹ ọ̀gbẹ wọn rí, ebi ọ̀pá wọn, kò sí ìnira kankan tí wọ́n rí, wọn ò rí òun rí jọ́tà níbi Ádámà ti wà láti jẹ́ náà òǹgbẹ ọ̀gbẹ wọn rí. Níjọ́ wọn wá rọ́ọ̀lù Ọlọ́run, Ọlọ́run ní ẹ máa lọ ayé, ṣé ẹ ti jèso wọn náà, ẹ máa lọ ayé. Mo ì sọ fún yín, mo ní ẹ má sùn mọ́. Sikuna anta wa zawjuka aljanna wa kula minha ragadan haythu shi'tuma àmọ́ fala taqraba hazihi shajara.
هذه شجرة.
Gbogbo nǹkan ni ẹ máa ṣe ń bẹ̀, wọ́n fọwọ́ sí i. Àmọ́ igi eléyìí ẹ má súnmọ́ bèlè gbẹ́ tiẹ̀ fọwọ́ kàn kátó apẹ́ ẹja tí ń bẹ lára ẹ̀ jẹ. Ṣètánì ọ̀rọ̀ nù wọ́n. Wọ́n jẹ Ọlọ́run lẹ jẹ tán, wọ́n jẹ tán, ntí ọ̀sẹ̀lẹ̀ sí baba aláwa rí, ó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀, inú kọ́kọ́ ń ṣe gbùrùgbùrù. Ọlọ́run ní kò sí tọ́lẹ́tì láti jẹ náà, ẹ sọ̀kalẹ̀ sáyé.
أنت الذي لما توسل آدم.
Nígbà Nábì Ádámà wa kọ́ Ọlọ́run ni, nígbà Ọlọ́run ṣàánú ẹ̀, ọwọ́ afa Nábì sàkàsọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ànábì tí wọ́n gbàgbọ́ ni, Ànábì tí wọ́n fi bẹ̀wọ̀ tó ní ọ̀sọ́rọ̀ ń bẹ̀ ni. Ànábì Ádámà wa fi sàkàsọ̀ lọ́dọ̀ Ọlọ́run.
من ذلة فاس وهو أباك.
Nígbà tí Mẹdínà dé, Ànábì náà lè bẹ̀rẹ̀ Ọlọ́run sì ṣàánú ẹ̀. Ọlọ́run yá bí Ànábì Ádámù. Ta ni pé kò jẹ́ burúburú kí bàbá ó pé dọ́wọ́dọ́wọ́ ọmọ òun lọ́rùn? Ta ni ń pòwe òsì báwọn? Ta ni ń pòwe òsì báwọn?
Má mú wa ṣe lóhùn.
أنت الذي لما توسل آدم من زلة بك فاز وهو أباك.
Ta ni pé kò ní burúburú kí bàbá ó pé dọ́wọ́ ọmọ òun lọ́rùn? Ànábì Ádámà, Ànábì lè bẹ lọ́hùn o, ọmọ ẹ̀sìn ni.
الله. أنت الذي
Lamma rufi'ta ila samaa.
لما رفعت إلى السماء.
Àbáyá ìwà ní Muhammad. Ààrẹ ni Yorùbá ní Muhammad.
أنت الذي لما رفعت إلى السماء.
Àwọn aláṣẹ Nàìjíríà bẹ́ẹ̀ ti ṣe gbọ́, ó kù sọ́wọ́ Ọlọ́run. Dọ́tà àwọn bàbá débẹ̀ àti bí wọ́n bọ̀ á ṣàánú wa ni, àti wọ́n bọ̀ á dìkún yà fún wa ni. Ìyàwó làwa ń jẹ lọ́wọ́ yìí. Dọ́tà àwọn bàbá débẹ̀ kọ̀sẹ́ tí ọmọ fòókè. Àlẹ́ ẹlòmí ọmọ ọ̀rọ̀ sọ ní mẹsáyà wa ló dé, mẹsáyà wa ló dé. Àṣé méjì kún yà wa lọ́wọ́lé. Ìyá yẹn là ń jẹ lọ́wọ́ yìí. Wọ́n gbá wọn lọ́kàn. Àṣé yíyà lọ́kàn á. Gbogbo ẹ̀ wá dákẹ́ sinra. Àwa ń bẹ lọ́hùn káwọn onígínrín ọgbà. Báwọn bá gbà á, òfin tí wọ́n lọ́wọ́ kan ní ìwé ní wọ́n ta ń dá ta wọ́n bí re. Báwọn bá ti kọ́ sókè yẹ ẹ máa ta ráìsì ní 25, ẹ̀nà bá bí re kọ́tà 26. Àwọn ọ̀hán yẹn ń sẹ́, wọ́n rún yẹn ń ban ni. Àwa ń wí bẹ́ẹ̀, kálukú wa ń wí tiẹ̀ kí à ń sáré kí. Àwa ń fo kéèkì. Ọlọ́run ní kò sí nǹkan tí mo fà nẹ́bí ṣe báyé bí ìbá ṣe bí ìbá ṣàánú. Ó ní wa ma arsalnaka illa rahmatan lil alamin. Àwa ní àní sọjọ́ bí ẹ. Ọlọ́run láàánú lòun fi ṣe báyé. Bẹ́ẹ̀ bá fi bẹ̀ mí Ọlọ́run yìí gbọ́. Bẹ́ẹ̀ bá fi bẹ̀ mí wọ́n gbọ́. Bẹ́ẹ̀ bá fi ẹ̀ bá fọlá rẹ̀ tọrọ àforíjì lọ́dọ̀ mi, wọ́n fèrè jìn. Ẹ wá wo nǹkan. Wa ma arsalnaka.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين.
Ẹ wo àyà kan, àyà kan tó.
Wa ma arsalnaka ya Rasulallah. Ìwà nẹ́bí mọ̀ràn ní kankan. Illa
rahmatan lil alamin.
Ẹnu tí wọ́n rán náà ní illa rahmatan lil alamin lọ́jà ànúfáyé. Bí ìbá wá ṣe pé àánú tọ́lọ́ ní kànẹ́bí ọ̀jẹ́ báyé sáà tí ìhùwà táwọn kan hù, ìwà táwọn kan hù tọ́lọ́mù ipa wọn rẹ́. Àwa tá à ń bẹ lónìí àti ìhun tó dọ̀bù ẹ̀ láì mọ iye ọ̀nà. Ìjọ Lúùtù, ìjọ Lúùtù, ọkùnrin ní ń bá ọkùnrin sùn.
اللوات.
Ọlọ́run ká wọn kó lẹ̀. Ayé tiwa tẹ́kọ̀ọ́ máa ṣẹlẹ̀ báyìí. Ọkùnrin ń fẹ́ ọkùnrin, obìnrin ń súnmọ́ obìnrin. Ẹ wo, ẹ máa wo nǹkan bí abadé. Àmọ́ torí àdé Muhammad, Ọlọ́run sì ń wò wá ràn.
وما أرسلناك إلا رحمة للعالمين.
Ṣéèkù wa Àtọ̀yìbí, Àtọ̀yìbí, Ọlọ́run wọlá pé okó wa jọ lọ́sàn yìí káfíntì wa gbọ́rọ̀ Ọlọ́run ká sì gbọ́rọ̀ àdé Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹni tí wọn náà bá ń lé Ọlọ́run dá dúró de o.
وما أرسلناك
Ọlá bàbá wa làjẹ́ àgbàmọ́jú Ọlọ́run.
إلا رحمة للعالمين.
Jókòó dáadáa, àánú ni mo fi wá ní Muhammad sí báyìí.
Sallallahu alayhi wa sallam.
Bàbá wọn náà yíwọn náà gbé ha ànábì náà lọ́lọ́run sì ń wó máa la báyìí ká máa ṣe mòlídìí ká máa ṣe kò sí nǹkan kan. Ẹni tí wọ́n fi ń pẹ́ mòlídìí ọ̀dà òun ni tí wọ́n ń bá pàdé bí mòlídìí mi. Ẹni tí wọ́n ń bá pàdé bí mòlídìí mi ni wọ́n fi ń pẹ́ mòlídìí yìí ọ̀dà. Nígbà wọn bá ṣe mòlídìí náà táwọn ń gbá kinní ńlá tí wọ́n ń gbálẹ̀ láàárọ̀, àjàmú lọ gbá bí mòlídìí, sẹ́ńsì lọ gbá bí mòlídìí, CD lọ gbá níbi mòlúdì tí wọ́n ń gbà láàárọ̀, àwọn gbé àá ní iná níbi mòlúdì mọ́tò àwọn mòlúdì gbogbo nǹkan fi ń gbé ọ̀dà nu. Àmọ́ bá ti jókòó yìí asọ̀rọ̀ Ọlọ́run tán, ẹni tí ó ṣe kàtíjà ànábì ó ṣe ọbẹ̀ yin ànábì ó yin fún wa alukutuka àṣẹ lọ́hùn.
وما